Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Iléeṣẹ́ MTN lórílẹ̀‐èdè yìí, kí ló dé? Kí ló dé tẹfọ̀ tẹ́lẹ̀ tẹ́ tún palàpá lọ́wọ́? Ẹ tún ti dé, ẹ tún fẹ́ máa dáná ogun sábẹ́ wa. Ẹ ń pawó ribiribi lórílẹ̀‐èdè wa, ẹ tún wá ń da gbogbo ẹni wa sógun wàhálà. Ìṣòro tẹ̀ dá àwọn èèyàn sí níjọ́ òun àná pẹ́ni tí ó bá lọ ṣe NIN pẹ̀lú síìmù ẹ̀, ẹ lónítọ̀hún ti rógo ohun ìdààmú ńlá. Ẹni kí wọ́n lè fi mú gbogbo ajínigbé tí ń béèrè owó gọbẹgọbẹ lórílẹ̀‐èdè wa ni. Àtìgbà náà, ẹni mélòó lẹ padà mú nípasẹ̀ ìpè? Ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Ẹ rántí o, àtàbárapá àtàwọn èèyàn tó lè rìn, gbogbo wọn lẹ dà sínú ogun wàhálà níjọ́sí. Bí wọ́n ti ń lọ síléeṣẹ́ NIN ni wọ́n tún padà sọ́dọ̀ ẹ̀yin MTN. Ẹlẹ́ni tí ó bá lọ ṣe NIN lẹ máa gbégi lẹ́sìn mú ẹ̀ pátápátá. Ó níyẹ ẹni tọ́pa bíi sẹ́jẹ nígbà ń nítorí tẹ́ ẹ ní kí wọ́n ó ṣe. Kí wá ló tún ṣẹlẹ̀ nírú àsìkò yìí tẹ́ tó wá ń kó wa sógun húlàhúmọ̀? Gbogbo MTN SIM tí wọ́n ṣe pẹ̀lú NIN nígbà yẹn lẹ́tún wá ń gbégi dínà rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun tẹ́ ẹ ṣe ó ti kọ́ mẹlòmíì sí gbèsè ayérayé ọlọ́jọ́ gbọ́ọ́rọ́. Ẹ tètè lọ sí gbogbo síìmù ọ̀hún kalẹ̀ kẹ́ ẹ tó rí bínú ọmọ Nàìjíríà. Ààrẹ Bọ́lá Tinubu, gbogbo ẹ̀yin senators gbogbo, ǹjẹ́ ẹ ti gbọ́ o? Ǹjẹ́ ẹ ti gbọ́ abẹ́ ẹ̀ gbọ́ lórí ohun tí iléeṣẹ́ MTN tó ń ṣe fọ́mọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Ẹ tètè pè wọ́n kí wọ́n lọ sí gbogbo síìmù tí wọ́n gbégi lé padà kó tó dọ̀rọ̀ ogun. Ẹ sì mọ̀ pé síìmù ọ̀hún lọ́rọ̀ ajé fọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Ọ̀pọ̀ ló ti pàdánù iṣẹ́, a sì rẹ́ni tó ti pàdánù ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èèyàn tó ní jàǹbá ọkọ̀ tí wọ́n fẹ́ pẹ́ni rẹ̀ tí nọ́mbà ọlọ tí kú fi mú un lọ. Ẹ̀yin ìjọba, ẹ tètè pè wọ́n kí wọ́n sọ tí wọ́n rí tí wọ́n fi wárú ọwọ́ kúrò lọ́bẹ̀. Ẹ̀yin ìjọba òṣèlú, àwa ń ké o. Bọ́ bá ṣe páwọn ní ẹran láti wá bà tọmọ Nàìjíríà jẹ́ pátápátá, kí wọ́n padà sí South Africa tí wọ́n gbé wá. Ààrẹ ni tí ń lo nọ́mbà mẹ́rin tí wọ́n ti gbégi lé gbogbo wọn. Àbírú kí lèyí tí wọ́n wá da gbogbo ayé sínú wàhálà? MTN, etí yín mélòó? Ẹ rántí o, pẹ́ni Ṣàngó tójú ìyá ẹ̀ wọlẹ̀, kò yẹ kó tó bá wọn bólúkòso àyàrá aná. Bínú bá bí ọmọ Nàìjíríà, ẹ mọ tí wọ́n lè ṣe. Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ lọ sí gbogbo síìmù sílẹ̀. Àbíṣèjọba lọ́ràn yín níṣẹ́ wípé kẹ́ mọ́ gbégi lé gbogbo síìmù ọmọ Nàìjà nítorí ẹ̀hónú tó fẹ́ wáyé? Àbẹ́yìn lẹ ránra yín níṣẹ́ ìsọnù? Ẹ wí fún wa. Ẹni tó bá wù ọ́ jẹ́ tọmọtọmọ lẹ́ gbé pè. Ẹ gbégi lé síìmù ọkọ, ẹ gbégi lé síìmù ìyàwó, ẹ tún gbégi lé síìmù ọmọ tí wọ́n fi sílé ìwé. Ẹ ti ya wèrè. Báwo lọmọ ṣe fẹ́ ráwọn òbí ẹ̀ bá sọ̀rọ̀ nílé? Ìdí tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀ gan lọ́mọ Nàìjíríà fẹ́ gbọ́. Àtẹni tó ní NIN, àtẹni tí ò ní, ẹ gbégi lé gbogbo wọn lọ. Ọmọ Nàìjíríà ti gbàgbọ́dọ̀ lọ́wọ́, wọ́n fẹ́ gbàlàyé ọ̀rọ̀. Bọ́ bá ṣe pọ́ nídìí tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀ tó sì nítumọ̀ tó mọ́gbọ́n lọ́wọ́, ọmọ Nàìjíríà ò ní bínú. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ finúfíndọ̀ láti kó gbogbo ayé sínú ìdààmú, ìbínú Ọlọ́run kó máa jẹ́ tiyín náà lọ́jọ́kọ́jọ́. Ẹnìkan ò ní gbin tòmọ́tì kó wá máa retí àti kálásá nínú oko. Gbogbo ohun tí kálukú bá ṣe oní ọ̀padà wàá gbà. MTN, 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 ẹ̀ẹ́mélòó mo pè yín o? Ẹ tètè ṣàtúnṣe lórí bẹ́ẹ̀ ṣe ń gbégi láwọn síìmù lọ́wọ́lọ́wọ́, kẹ́ ẹ má lọ rí pípọ́n ojú àwọn ọmọ Nàìjíríà. Èmi ń ké o. Ọlálẹ́kọ̀ọ́ Oníkòyí, mo wí tèmi, mo fẹ́ máa lọ. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá bí í léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹ jẹ́ ó yé wọn pé mi Ọlálẹ́kọ̀ọ́ Oníkòyí àdìílẹ̀dógún ni kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ, èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá.
Àlùjẹ̀nú òkè tí ń yápa láìgbọ́ràn.